Ẹ káàbọ̀ padà sórí ètò sinimá mẹ́wàá tó dáńgájá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé tá a bá ti wo sinimá tó gbé ipò kẹfà, Ẹ̀bù Ìkà, tá a bá ti wò tán, tá a bá máa fi padà dé, èmi àti àlejò mi àti wà níkàlẹ̀. Bó ṣe wá rí nìyẹn. Ẹ ti mọ̀ pé lórí ètò sinimá mẹ́wàá tó dáńgájá, lọ́sọ̀ọ̀sẹ̀ la máa ń mú adùn industry wá wá fún yín, ìyẹn nípa ti eré àgbéléwò. Lọ́sẹ̀ yìí, mò ń ṣàlàyé fún yín gbà tí mo dé tí mò ń kí gbogbo yín, mo ní àlejò tí mo gbé wá fún wa lénìí pé kódà mi ì rí bí kankan tí wọ́n kù sí pé à ibi báyìí ò tó bá débẹ̀ ò ní bá ń bẹ̀, nítorí wípé tá a bá sọ pé ọmọ tiẹ̀ ga, pọmọ slim, wọ́n wà ń bẹ̀. Tá a bá léèyàn dúdú bíi kóró ṣe, ó tún fine, ìyẹn ọ̀tọ̀ lẹ́ni tó ga tó slim tí ó fine. Ọlọ́run ò pín dọ́gba mọ́ ní tẹ́lẹ̀, Ọlọ́run pín dọ́gba mọ́ pé àkílódé ní ọ̀dọ̀ yín ni Jésù ń gbé ní ọjọ́ Sunday lọ́lọ́run àdáhùn bíi ti èmi báyìí. Sunday ni ẹ má yiri ẹ wò. Ẹ wo ẹni tí mo ṣàtọ́tọ̀nà wọn, àwọn náà la mọ̀ sí Alhaja Aishat Bukola Aya Rabiu, tí àwọn èèyàn mọ̀ sí Bukky Smart. Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Ṣé mà.
Ẹ kọ́kọ́ bá mi káwọn ará ilé.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ fi ń wò wá kò wá ní fọ́.
Àmín.
Àwa lẹ máa máa bá, àwa la máa máa rí yín ní agbára Ọlọ́run. Gbogbo tẹ fi ń ra fídíò tá à ń ṣe kò wá ní wọ yín. Ìlépo ìlépo ni Ọlọ́run bá ló máa máa fi kún ní agbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ̀ẹ́dùn ọ̀nà ṣé torí pé wọ́n ń pè é ní Bukky, ṣé ìmúrasí yín ló kọ́kọ́ gbé orúkọ jáde ni, àbí orúkọ jáde, orúkọ yín yẹn ló bí ìmúra yín?
Actually, mumsy mi happens to be a very productive woman. So nínú àwa bíi mẹ́jọ, èmi nìkan lóbìnrin. So àtilẹ̀ ni I've always been used to ọkùnrin lifestyle.
Pé jíǹsì ọkùnrin, ẹ̀yin bọ̀dá mi, nọ́mbà wo lẹ̀yin dúró sí?
Kí ló máa gbé? Number two.
Nọ́mbà 2.
Yeah.
Tó ọkùnrin lọ sú wa lẹ́yìn.
So mo máa lọ ń jà fún àwọn yòókù tó bá ń ṣètò wọn. So,
Àbàjọ torí mi wò nígbà tẹ́ kọ́kọ́ wọlé, mo ní àlàjá, ó yẹ ká rí gbogbo dàborí dàbo ọrùn pé kí ìjáàbù dẹ̀ máa kan lálá, àwọn eléyìí náà dá swaga. Ẹ fi ẹ wọ ẹgbà 5, ẹ fi swaga ní láìkí jíńjà ẹ máa rẹpẹ tí ń gbòòrò. Bẹ́ẹ̀ ni tá a bá wọlé báyìí sìn, wọ́n ti fi àdàgbà sí ètò ọmọ bíbí pé ó ti tán báyìí lọ́tún swaga báyìí tí mi tó wáyé pé mi gbọ́dọ̀ bí gẹ̀ yìí wọ́n ní my mommy, yeah, fine.
ah, my kid used to tell me, "Mommy, mom, tẹ́ bá wá sí school, àwọn èèyàn máa ń sọ fún mi pé you are not my mom. Like maybe she's your sister." Man, why? Tell them I'm your mom. But mommy, keep putting on jeans. Keep it's not safe. Mo fi ń ṣe ìgbéraga, but this has been me. This has been me. Even ìgbà tí mo gba súná ọmọ mi, tí mo bí àwọn ọmọ mi, àwọn súná tí mo fi ní ìró àti bùbá nìyẹn. So this is just Bukky Smart.
So àwọn dádì gan ti mọ̀ pé báyìí náà ni.
Wọ́n àná máa ń sọ fún ọkọ mi pé mi kọ́ ní ìyàwó ẹ̀, pé bí i girlfriend. So I'm always like this. Always.
Ló bá tán. Àwọn pẹ̀lú family, pẹ̀lú movies, báwo lẹ ṣe rìn wọ tẹ fi bẹ̀rẹ̀ sí ní ṣe eré àgbéléwò, tẹ fi rìn wọ gbogbo nǹkan yìí?
Ẹ ṣé. Actually, I happen to be working with the government. Tí bá ti dé office, office máa wà lively. I would need to start pumping up jokes. Ẹ mọ̀, everybody máa wà lively. Àbúkí dà, alájà dà bóyá.
Àwọn ya máa rẹ́rìn-ín tó bá ti dé.
So a certain person called me pé, "Alájà, talent tọ́lọ́run fún ẹ, don't just waste it. Everybody wants to see you there." Pé kí n try láti. So ń gbọ́ ló mú mi wọ industry.
Ẹni yẹn ló tún mú yín wọbẹ̀.
Ẹni yẹn ló mú mi wọ industry because mi mọ anybody, and now I'm almost 11 years in industry and I give God the glory. I say Alhamdulillah. I say Alhamdulillah.
Alhamdulilayi rabbil alamin.
I say Alhamdulillah.
Ẹ ṣe wá ṣiṣẹ́ ìjọba báyìí?
Ní agbára Ọlọ́run, weekends nìkan ni máa ń ráyè location.
Ìjọba náà mọ̀ pé àwọn gbà yín.
Ah, in short, ṣe rí àwọn customer mi gan tó bá rí mi gbà mí, they are like, "You are a blessed woman." They keep telling me that.
Tá bá ní ká wò ní méní méjì mẹ́ta, 11 years, ilẹ̀ ti ta sí o.
Ah,
Irú àwọn ọmọ wo lẹ ti bí nínú múvì?
Allah.
Ìyẹn ni pé àwọn iṣẹ́ wo lẹ ti ṣe?
Tí mo ti ṣe, èyí tí mo ṣe tó jẹ́ ti ọwọ́ tèmi, mo ṣe Máròrò ní year 2009, and that's my first film.
Bẹ́ẹ̀ ni. Má rorò.
Máròrò.
Kéèyàn má rorò.
It's a family story. It's a true life story. I need that you will. Máròrò is a very touching story.
Tọ́.
Then I lost my dad ní December 2013, if I'm not mistaken. So I did another one in 2014 fún dáàdì mi, Abuja.
Tàṣẹ ló tán yìí.
That is shortcut. Ṣé rí Abuja yẹn, ó jẹ́ kí n rí pé tí èèyàn bá lóbìí méjèèjì, ó yàtọ̀ sí tí ẹyọkan bá sọnù. Because I cried all through the location and I was like, my dad is not dead.
The movie.
Alhamdulillah, I give God the glory. I'm getting over it. So Abuja is coming out very soon, and I hope to premiere it. It's a very nice story. It's a true life project. Yeah.
Tọ́ ẹ wá jẹ́ ká wò báyìí pé tàtẹ̀ ló kọ́ yín níṣẹ́ yìí nígbà tí ẹ colleague yín yẹn tán mú yín lọ ọ̀dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ ta ló mú yín lọ?
Ọ̀dọ̀ Prince Èyíwùnmí ni mo ti kọ́ṣẹ́ ní Ìkẹjà local, ní under Ara Films. Ara as the chairman of Ìkẹjà then. Yes, ibẹ̀ ni mo ti kọ́ṣẹ́.
Ìgbà tẹ ní den ní sí ibo lẹwà bẹ́ẹ̀, torí àmọ̀pẹ́ ẹgbẹ́ ti
Ẹ mo ti di ọ̀gá ṣẹ́, mo ti ṣe graduation.
Ah, 11 years tó bẹ́ẹ̀ àbí 11 years tó bẹ́ẹ̀ tó Ẹ̀yin náà ti kọ́ ọmọọṣẹ́ jọ.
I'm on my own now, yeah. Àmọ́ tí náà ọmọọṣẹ́ o.
A jẹ́ pé ẹ̀yin náà ti máa wà nínú ẹgbẹ́ kan.
Bukky Smart Production ní tèmi, gbogbo àwọn tó wà lọ́ndà mi.
Bukky Smart
And I have caucuses, like this caucus tí mo wà last, Ilé Aláyọ̀ ló máa ń pè wọ́n. Ilé Aláyọ̀ tó ń pè wọ́n, orúkọ yẹn rò wọ́n ni mo fi súnmọ́ wọn. Àwọn náà ṣe fíìmù tá a ṣe premiere ní ìjẹta, Ọmọ Òṣòdì. Ẹ ti ń gbọ́ fèrè Ọmọ Òṣòdì.
A ti ń gbọ́ fèrè.
Ayayaya, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá wà lé, ẹ má tiẹ̀ ṣe mistake tẹ́ ẹ bá tí wo Ọmọ Òṣòdì. Ìròyìn òdì kan, ìròyìn di pátápátá ni. Yeah.
Ọmọ Òṣòdì ó kì í síbẹ̀.
Káàbí ẹ ò sí Ọlọ́run bá. I drove like a wild lion.
Ẹ wa mọ́tò yẹn lóòótọ́.
Ẹ mọ̀ pé wọ́n ti ṣe clips ẹ̀, preview ẹ̀ somehow sí àwọn films. Ọlọ́run ló pa Murphy Àfọlábí.
Murphy Àfọlábí.
And it was not really what we intended. It was a film for Oshodi by Oshodi, àwọn MC Olúọmọ, kọ́nà bá mi fa àlùbáríkà tó pọ̀ kó fi sọ̀rọ̀ wọn. Àwọn Bush, Koko Zaria, wọ́n ti pọ̀ jù. Mélòó ni mo fẹ́ ṣàdúrà fún? Àwọn location, ó dàbí pé àwọn ilé ara wa ni. Wọn ò fi ara ní wá. Àwọn ní Òṣòdì market, adé Òṣòdì bus stop, àwọn níbi tó ń pè lóṣòdì, agbọ́n sórí Òṣòdì, àṣìṣe Òṣòdì. Wọ́n fi Àfọlábí àti Adébáyọ̀ Tìjání, àwọn náà direct ẹ̀. Wọ́n direct ẹ̀ in a way tẹ́ pé wọ́n fi ní Smart, Bukky Smart fi ara ṣiṣẹ́ yìí. Mọ́tò mo wà and I drove the way he wanted me to, but along the way, mo dúpẹ́ fọ́lọ́run again because ibi tá a ti ń ṣiṣẹ́ ẹ lọ, Murphy ṣèṣe lórí mọ́tò yẹn. I was scared because my mind was everybody ti sáré wọnú mọ́tò, tèmi ni kí n zoom off. So mo ti zoom off, èrò ti pọ̀ lóṣòdì, wọ́n ti kígbe. Later mo gbọ́ pé Murphy ti ṣubú sílẹ̀ ńlẹ̀. Kọ́lọ́ máa jarí ṣubú Murphy.
Àmín.
I was shaking. So àwọn Koko Zaria ló ní alẹ́ kí ló ṣe é, ó lè ṣiṣẹ́ ìpadà, ó máa tún ṣe pẹ̀lú gbogbo bọ́ yẹn bleed. He went back to do the running even into the car, and I drove off the same way. So I say I still stand to be corrected.